Ẹ ǹlẹ́.
Ìyá mi.
Mo sister.
Ìyá mi.
Ah, mi ò lè ṣaláìmọ̀ mu tíì lálẹ́.
Ìyá mi. Ó dáa.
Ah, èèyàn fi ń jógẹ̀ ni.
Èèyàn fi jógẹ̀ ní kọ́lọ́ má ṣe wá lóníṣẹ́.
Àmì o.
Tí ọba ṣiṣẹ́ díẹ̀ kó jẹun.
Bí bá ti ra mo ń po pọ́fíta ogbó ẹ̀ mo ń po mu ni.
Ẹ pò pọ̀.
Mo dẹ̀ dúró dúró ẹ tètè ti fi iṣẹ́ dé lónìí. Mo sọ pé mi ò gbọ́dọ̀ wọlé láì ṣe pé ìyá Esther dé. Ká lè bá arẹ́jọ tòní rò.
Wọ́n sọ tiwa, ẹja sọ tiwa.
Ah, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni olùkọ́ mi.
23, 24 lọ́rọ̀ ilé ayé.
Ó lágbára, ó lágbára. Ẹ̀dẹ̀ kù tí ìyá fẹ̀rọ ẹjọ́, kí ló ṣe náà?
Ẹ má má dá lóhùn, èèyàn rádaràda.
Ó kí ló ṣe ṣèpù ẹ̀yìn?
Ó lọ ṣèdí, ó lọ ṣọyàn. Gbogbo ọ̀rá tó wà níkùn ẹ̀ lẹ́yìn ọmọ bíi mẹ́rin.
Ṣáínà kọ́ ló ti lọ ṣe iṣẹ́ ara yẹn?
Ṣáínà kọ́, Ṣáínà kọ́, wọ́n ń ṣe Lẹ́kí bí.
Kì í ṣe Chinese ló bá ṣe.
Irọ́ o, Ṣáínà kẹ́, Ṣáínà kọ́ ń ṣe Lẹ́kí.
Ayérayé ìjìnlẹ̀ sọ́ọ̀bìnrin yẹn ò ní ìfúnnú bẹ́ẹ̀ yẹn.
Mọ́mọ́ dá lóhùn.
Wọ́n ti kó gbogbo òfun ẹ̀.
Gbogbo ìfún tí ń bẹ́nu rẹ̀ wọ́n ti kọ́.
Ah, intestine everything lẹ́ẹ̀kú.
Ah.
Ah, ayérayé ìjìnlẹ̀ ìfẹ́ o.
Àfi kọ́ lọ́wọ́n ṣàánú.
Ó dẹ̀ wá fàìní náà pẹ̀lú gbogbo bó ṣe ṣe ogun.
Abẹ́ ẹ̀rí bóyá rí Ó ti gbó.
Ó ti gbó. Ó ti gbó àgbàntara ẹ̀.
Àgbàlagbà ní kèmọ́ sọmọ èké. Ọ̀ kèmọ́ sọmọ èké. Wọ́n ló ti pé 50.
50 kí ni? Èmi mà àbúrò ẹ̀, àbúrò tán bí lè ṣe pé 55. Tó túmọ̀ sí pé kí ni, ó ti wá 60, ó jù mí lọ. Ó jù mí lọ. Èmi tó lè mí kàn ṣe kínní.
Ìyá Adéọlá.
Ọmọ kékeré ó àgbà ní ṣíwà.
Ìyá Adéọlá, ẹ àní ẹ wálé, ẹ wálé, ẹ wálé, ẹ jù lọ Ẹ jù lọ.
Ilé mo wá. Mo jù lọ.
Ẹ ti dàgbà bí bẹ́ẹ̀ ń gbẹ́nu lé 70 ni. Ẹ ti gbàgbé ọjọ́ orí yín, ẹ ń gbẹ́nu lé 70 báyìí.
Ẹ̀gbọ́n, ara ẹ̀ lára ẹ̀.
Ara ẹ̀ lára ẹ̀.
Ara ẹ̀ Pé eléyìí tó tún múlẹ̀ tí yín ẹ rọra fún ọ.
Ara ẹ̀ lára ẹ̀.
Bọ̀dá Káyọ̀dé àbí kí náà Pásẹ́lọ̀ yẹn.
Bọ̀dé olóòbùkún tí ò ní Bọ̀dé olóòbùkún tí ò ní dá fún tí ò ní yẹ wo.
Ó ti ra mọ́tò méjì. Ògbó owó ló ń ṣe.
Oògùn owó gidi ní í ṣe.
Ẹ̀yin náà mọ̀.
Oògùn owó gidi.
Ó mọ̀ kò lè rẹ̀ yín lò.
Ẹ mọ gbọ́ sẹ́ẹ̀rọ ọmọ tí wọ́n sọ pé ó kú. Ṣé o kú sẹ́gbẹ̀ẹ́ gáréèjì bẹ́ẹ̀, òun ló pa wọ́n.
Ayérayé ìjìnlẹ̀ ìfẹ́ o.
Òun ló pa wọ́n.
Ìkúnlẹ̀ abiyamọ.
Òun ló pa wọ́n.
Ó ṣọ́ ọkàn mi ò búyọ̀ sọkùnrin tí bá ti rí i, ó máa ń dì mú láì tì mí ni.
Ẹ wọ́n mú un tó wá tiẹ̀, ẹ ṣe àmọ́ ohun tó ṣe tó dùn mí jù.
Ó burú. Ó lọ ra bẹ́ẹ̀ṣì méjì o.
Ọwọ́ lọ rèé séǹgì ọkọ̀.
Bẹ́ẹ̀ṣì.
Ṣó yẹ kó séǹgì ọkọ̀? Ń gbà mọ̀ pé mi landlord òun tó sì rí ọkọ̀ tí mò ń lò. Ṣó yẹ kó lè Ṣó yẹ kó lè séǹgì ọkọ̀?
Ah, tẹ̀sí lọ bí tù, tẹ́ lọ fi jọ́. Kò bójú mu.
Ẹ̀yin náà rí pé kódà.
Ó aṣọ́gbó owó ló ṣe mo ṣáà wọ.
Egbò owó ni.
Ọ̀sán kan orúkọ báyìí ló kó 100,000 wá ká mi mọ́ ṣọ́ọ̀bù, ó sọ pé òun fẹ́ dàṣí mi kó o fi support business. Mo pé mi ò fẹ́.
Ah.
Àṣẹ mi náà sọ. Ẹ lẹ́ ìyá fẹ́ràn.
Ẹ lẹ́.
Ẹ lẹ́ ẹ pẹ̀lẹ́ mọ̀ sister. We love your shape. We are just talking about you pé very fine source ewu. Ẹ lẹ́ mọ̀ sister, Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ lẹ́ sọ pé you should take a stroll. Hey, no problem o, ìdí yín yẹn aláìkí ẹ̀.
Ìdí yẹn ń rè gidi.
Hey, yes, ó dàbọ̀.
Olórí ibú wèrè.
Olòṣì.
Olòṣì.
Orí bí ẹ bí ẹ ṣe rí hexagon.
Ìdí tí ọ̀dà.
Hexagon shape àfi bíi blọọkù Ìmọ̀kùmọ̀ náà mọ̀ sí lára.
Ẹ mọ̀mọ̀ dá wọn lóhùn. Ìmọ̀ tí ò Ìmọ̀ tí ò Ṣé ẹni tí ìbọn pa ní Jésù ni?
fine kọ́kọ́. Very ugly. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run láyé wọ. Burúkú tó ń tẹ̀rín ẹjẹ́ máa rọra ẹ mọ̀ ẹ́ pàwọn nìkan la wà nù mọ́lẹ̀ ládùúgbò yìí.
Àwa nìkan ni.
Gbogbo àwọn tó kù inú òkùnkùn náà wà.
Ẹ má dá wọn lóhùn.
Ọmọ ẹ máa bá mi palẹ̀ ṣọ́ọ̀bù mọ́.
Ẹ wo ọ̀rẹ́ mi, má lọ dákun. Fún mi ní búrẹ́dì kan àtẹ̀yìn bíi mẹ́rin.
A ò tí ì sanwó tàná.
Ń san gbogbo ẹ̀ pọ̀.
Ò tí ì san.
Ń san gbogbo ẹ̀ pọ̀.
Wàá san pọ̀.
Ń san pọ̀. Ń san pọ̀.
Ọ̀rẹ́ mi ò mọ̀ pé mo like ẹ, kò sí tí mi ò lè fi ṣáà máa wá bá mi rojọ́.
Ó ti yé mi.
Máa wá bá mi rojọ́.
Ah, ah.
Téèyàn ò bá rẹ́jọ́ rò, àmúdi ní gbà gbà máa kó lọlé.
Kí ló dé?
Àwọn ọmọ mi á jẹ́.
Kí ló dé? Ìyá Adéọlá, ó ti pọ̀ jù, ẹyọ kan mo fẹ́.
Kó lọlé. Ẹyọ Kò sí tí mi ò lè bẹ́ẹ̀ fi lo ẹyin àbí jẹ́ bẹ́ẹ̀ gbé kérésì ẹyin kan wá.
Ẹ sá fún mi lẹ́yọ kan àtẹ̀yìn mẹ́rin. Irọ́, mẹ́rin ti tó.
Ẹyọ mẹ́rin.
Ẹyọ mẹ́rin.
Ọ̀rẹ́ mi yọ̀. Ah, ó kúkú lajú pé àwọn nìkan la rí ìmọ́lẹ̀.
Ọ̀rẹ́ mi alábòsí o.
Ẹjọ́ gidi ni, kì í ṣàbòsí lélẹ̀ o. Ẹjọ́ gidi ni á tàn mọ́lẹ̀ sọ́rọ̀ Ṣáà rọra fún o.
Ẹjọ́ alálùbáríkà. Ó ti yé mi.
Rọra fún Káyọ̀dé.
Ẹ bá mẹ́yìn mẹ́rin àti Sunday kan o.
jẹ́ bẹ́ẹ̀ gbé kérésì Ò fẹ́ mílò.
Ìfẹ́.
Mílìkì kọ́kọ́.
Irọ́, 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 ẹ má ṣe yọnu.
Ọ̀rẹ́ mi pò ó.
Ah.
Àwọn ọmọ mi ń kọ́. Àwọn yẹn ń kọ́.
Àní mo fẹ́ ẹni ẹ bá ń kẹ́yìn ẹyin.
Ó dà mọ́ bọ̀.
Kéèyàn jẹ.